Madam.
Yes, ma'am.
Ẹ wo aṣọ yìí dáadáa, ṣé ọkọ yín ló ní?
Bẹ́ẹ̀ ni, ọkọ mi ló ní. Ọkọ mi ni.
Ṣé aṣọ tó wọ̀ jáde ní
Ọjọ́ tí wọ́n pè fún emergency, aṣọ tó wọ̀ jáde lélẹ̀, òun ló ní. Ẹ̀jẹ̀ tó kàn wà lára ẹ̀ ni kò yé mi. Kò sẹ́jẹ̀ mi nígbà tó wọ̀ jáde.
All right, let's go.
Ṣé kí n tẹ̀lé yín? Ìgbà wo ni gbogbo wàhálà ìfẹ́ tó tán báyìí?
Inú ènìyàn jìngàn o, ó jìngàn. Ta ló lè rí inú ọmọ? Yeah. Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́gun o? Káfẹ́fẹ́fẹ́ kárí fùrọ̀ adìyẹ. Ẹni wọn kára ọmọ ìdíje tó ní oko. Nígboro ayé.
Princess, I don't want you to fight in school today. Do you hear me? Be a good girl, okay? I'm not to change your hair.
Hey, baby.
Ah, baby.
Yeah, I'm set for work.
Yeah, what's ready?
Are you okay? Remember to be a good girl in school today, okay? Don't fight anyone.
Òun náà ti ready.
What ready?
Come by me drop ẹ sí school.
Baby, you already know I'm running late. Mo ní nǹkan tó yẹ kí n lọ attend sí lọ́fíìsì. Ó wà very very important. Kí n tó dẹ̀ máa lọ duty post mi.
Dọ́nà ṣọmọ wa náà wà important. Ṣé bí ẹ̀gbẹ́ school ẹ̀ ló wàá gbà kọjá? Wá dé drop ẹ̀ sọ́nà síbẹ̀. Ó ṣe pé mi náà máa busy, mi náà máa ní nǹkan tí mo fẹ́ ṣe náà.
Baby, má bínú, má bínú, má bínú. So màá lè sáré meet up. Lọ́gbọ́n. Baby, be a good girl in school, okay? Don't fight anybody. Bye, everybody. Baby, bye.
Come bring my car.
As I was saying, a wise man said, if you can think enough, what you have is enough. I believe having you guys around me, I am more than enough. I must say, I'm so impressed via the results on ground about every one of you. A ní ìṣòro kankan. Gbogbo yín ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ṣe. Ó jẹ́ ìdùnnú fún mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé tẹ́ bá continue báyìí, ìdùnnú oríyìn ni fún yín àti fún àwọn ọmọ yín. This month is going to be a very busy month for us. Mo máa fẹ́ kí gbogbo yín kẹ́ gbáradì. Ẹni tó jẹ́ obìnrin nínú yín kó sọ fún ọkọ ẹ̀. Ẹni tó dẹ̀ jẹ́ ọkùnrin kó sọ fún ìyàwó ẹ̀. Ẹ sọ fún àwọn ọmọ yín. Ìpele dún sí ẹnikẹ́ni nínú yín. Assignment tó wà níwájú wa ní oṣù yìí ó lágbára díẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ púpọ̀ nínú gbogbo yín. Your professionalism, sincerity, above all, loyalty. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan dájú. There is no 99% loyalty. It must be 100%. I believe so much in every one of you. I know you can do it. I know you will not disappoint me.
Yes, sir.
And you will not disappoint yourself. Above all, you will not disappoint this country.
Yes, sir.
Yes, sir.
The citizen of this country believe so much in you. The way bó ṣe máa ń gbé yín, bóyá ẹ̀yin gan ò mọ̀ nígboro, report tó dáa ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ní fẹ́ bàjẹ́. Thank you so much.
Thank you, sir.
Thank you.
Welcome, sir.
Pápá ẹsẹ̀ mi ló ń ró lórí pápá. Lórí pápá ayé wọn burú gan. Níta ayé wọn le gan. Lórí pápá ayé wọn burú gan o. Nínú sẹ́nu na pápá. Orun bàbá o.
Twale Foji Makanaki.
Orun bàbá o. Níbo lọ̀rọ̀ yìí máa já sí o? Ó jẹ́ sọ̀rọ̀ ká gbọ́. Ọ̀nà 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 mo ráyè mo sá.
Wala bẹ ẹkú tó ń jégún. Wala bẹ ẹkú tó ń jégún.
Táwa yìí
Wala bẹ ẹkú tó ń jégún ayé.
Ẹ̀wá ń ṣẹlẹ̀
Ayé. Wala bẹ ẹkú tó ń jégún.
I know, sir. Yes, sir. Ẹ wo His Excellency, sir. Ẹ má dá wọn yẹn lóhùn. Ọ̀jẹ̀lú làwọn yẹn, àwọn ṣòṣèlú. Ẹ bẹ́ẹ̀ ni sir, iṣẹ́ ìlú là ń ṣe. Imagine káwọn máa sọ pé àwọn fẹ́ gba percentage kan lórí kinní kan. Eh? No, we are the government. Ọ̀gá sir, akẹ́yìnjẹ ò mọ̀ pé fùrọ̀ ń rẹ̀ díẹ̀. Wọn mọ gbogbo wàhálà tá a ṣe tá a fi kó gbowó yẹn pọ̀. Wọ́n kàn gbọ́ billions billions, wọ́n dẹ̀ fẹ́ kó jẹ bẹ́ẹ̀. Àwa là nígbà fún ọ sir. Yeah. Bẹ́ẹ̀ ni ọ̀gá, mú ò lè jẹ́ kó bàjẹ́. Tẹ́yìn bá ṣe tán sí, èmi ni máa bọ́ síbẹ̀. His Excellency, sir. Yes, sir. Ìtorí ẹ̀ ń gbọ́dọ̀ protect interest ẹgbẹ́ àti tàwa náà. Yes, sir. I appreciate you, sir. Oh, ah, okay, sir. 2 o'clock, sir. 2 a.m. Okay, sir. Ní State House. Oh, no problem, sir. I'll be there, sir. All right, sir. His Excellency, sir. Yes, sir. Thank you, sir. Cheers. Yeah, bye, sir. Túnráyọ̀.
Yes, sir.
Ìrẹ́ lọ pé kẹ́ fún mi.
Okay, sir.
Yeah, pé ìyàwó mi ní pé àní wálé lálẹ́ yìí.
Okay, sir.
You understand? Ìní wa pọ̀ lẹ́nu.
Okay.
Bá ṣe ń kúrò sí, à ń lọ sí bank. From the bank, we have about three, four meetings.
Okay, sir.
Then, I'm in the State House.
Okay.
A ní meeting for 2 a.m. So yẹ ká wá ti wà bẹ́ẹ̀ by 1:30.
No problem, sir.
Lórí ọ̀rọ̀ contract yẹn náà.
Okay, sir.
Sọ fún the other driver yẹn kó o máa lọ́lé. Mi ì fẹ́ sí ring o.
Oh, no problem.
Bullet proof yẹn ni kí wọ́n gbé. Huh?
I will do just that, sir. All right, sir.
MSB on the mix, baby.
Yeah, eat your food. You like it?
Baby, you have really done well again this time. I'm enjoying this meal. Thank you, baby. Hello? Hmm? I'll be there right away. Baby, I'll be right back. There's an emergency. Mo dẹ̀ ní láti lọ bẹ̀. Bye, bye. I'll be right back.
Ẹ bẹ wọ́n sì jẹ́ kó tó lọ náà.
Eléwà is very important. Very, very important. My love, finish your food. I'll be right back, baby.
Ah, èmi ò ráyè gbogbo ilé mi. Èwo níṣẹ́ ló lò? See, eat your food and go to bed. Bí fásitì jẹ́ aláìní kanra mọ́ ẹ. Ojú ọ̀rọ̀ kan mi ò ní sún.
Pápá ẹsẹ̀ mi ló ń ró lórí pápá.
Ẹ kú dédé àsìkò yìí o, orúkọ tèmi ni Ọ̀nàdẹ̀yìn Orítókẹ́. Èyí ni ìròyìn pàjáwìrì tí a mú wá sí etí ìgbọ́yín. Ṣàdédé ni a gbọ́ ikú Ọ̀nàrẹ́bù Síjúadé àti awakọ̀ wọn pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà wọn, ìpè wọn pa wọ́n, tí wọ́n sì gbé òbítíbitì owó lọ.
Baby!
Iléeṣẹ́ ọlọ́pàá ti fi tó wa létí wípé àwọn ń ṣe ìwádìí lórí ẹni tí yóò ṣekú pa Ọ̀nàrẹ́bù Síjúadé àti àwọn ẹ̀mẹ̀wà wọn. A ò rí jù báyìí lọ, a ó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ́yín tí ó bá di aago 8. Orúkọ tèmi kò yí padà, Ọ̀nàdẹ̀yìn Orítókẹ́.
Yes? Who is there? Who is there?
Mommy, eh? Don't worry, we'll be fine, okay? We'll be okay. We are fine.
OJ, you are under arrest for the murder of Honorable Shijuade. You know the rule. Anything you say or do can be used against you in the court of law. So, please come with us.
Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún o? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún ayé? Ta nínú ayé? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún o? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún ayé?
Àní nínú ayé. Oje Makanaki o.
Nínú ayé ayé.
Tala tún lè gbára lé.
Nínú ayé.
Tó bá ń gbọ́ pápápá pápá, ẹsẹ̀ mi ló ń ró lórí pápá. Lórí pápá ayé wọ́n burú gan. Níta ayé wọ́n le gan. Lórí pápá ayé wọ́n burú gan o. Dem no send una papa. Orúkọ bá o.
Twale Fuji Makanaki.
Orúkọ bá o. Níbo lọ̀rọ̀ yìí máa já sí o? Ó jẹ́ sọ̀rọ̀ ká gbọ́. Ọ̀nà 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 mo ráyè mo sá.
Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún ayé?
Ẹ̀wá ṣẹlẹ̀
Nínú ayé. Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún?
Nínú Ó jẹ́ ká lọ.
Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún?
Báwo wà ní kílẹ̀ bá bọ̀?
Màmí, bákan náà ni. Wọ́n jẹ́ kí n rí o. Mo dúró láti àárọ̀ títí di ìrọ̀lẹ́. Wọ́n jẹ́ kí n rí. Ó tiẹ̀ ti wá sú mi báyìí, k'Ọlọ́run ṣàánú mi.
Wọ́n jẹ́ kó rí.
Wọ́n jẹ́ kí n rí.
Kí ló ń lòdì?
Ọjọ́ tó ń wá arrest ẹ̀, wọ́n ní òun ló pa ọ̀gá ẹ̀. Èmi dẹ̀ mọ̀ pọ́kọ mi ò lè dá yán pa débi pé ó máa pààyàn. Pàápàá jùlọ olórí ẹ̀ tó ń ṣiṣẹ́ fún, ṣó possible ni, màmí?
Òun ló pọ̀ ọ̀gá ẹ̀. Ọlọ́run ò jẹ́. Irọ́ tó jìnnà sóòótọ́ bámúbámú ni. Torí pé mo mọ ọmọ tí mo bí. Pàápàá olóore ẹ̀ lọ̀gá ẹ̀ jẹ́. Àwa kì í joyè, a kì í ṣàfihàn sólóore nídìílé tiwa.
Báwo wà lára yín?
Ọ̀rọ̀ rí ẹ́ tẹ́mi lè sọ bára mi ṣe rí o.
Ṣé ẹ lo àwọn oògùn yín ni?
Wọn ò lògùn wọn, wọn ò lògùn wọn rárá rárá. Tí n bá gbóúnjẹ fún wọn, tipátipá wọn fi máa ń jẹ.
Ẹ gbọ́, kí ló dé? Ṣé fẹ́ kọ́ ọkọ mi dé láti bìbẹ̀ yẹn kó wá bá yín lórí àìsàn ni? Mọ́mí, ẹ take it easy.
Ṣé o mọ̀ pé inú dídùn loògùn fi ṣiṣẹ́? Ẹ́ tí mo bá lóògùn náà kò lè ṣiṣẹ́. Tí n bá dẹ̀ jẹun kò lè wọ̀ mí nù. Ní àyàfi kí n fojú rí ọmọ mi. N tó ṣe po ìṣọ́ra, gbogbo ohun tó ṣe mí ò ṣe tó ń jẹ kò ṣe tó wù.
Ẹ wo nǹkan, ẹ máa jẹun, ẹ lògùn, ó máa dé wá bá wa láyọ̀ àtàlàáfíà. Ṣé ẹ rí tó bá ti dọ̀là, èmi á lọ síbẹ̀. Màá make sure pé mo dúró látàárọ̀. Bóyá tó bá rí condition, bóyá wọ́n á jẹ́ ìwọ̀n ọkọ mi.
Jájọ lọ, kájọ lọ.
Rárá o, ẹ lè tẹ̀lé mi, ẹ̀yin ẹ dúró sílé, èmi á wá fún yín lábọ̀ tí màá dé. Ṣé ẹ gbọ́?
Má lọ, ẹ má lọ, ẹ má lọ, tẹ kó mi sí iná. Àfi tó o bá wá débẹ̀, bóyá o lè rọ́gà ọlọ́pàá kan kó o ní kán jọ kán gbà láyè kó bá mi sọ̀rọ̀ kí n gbóhùn ẹ̀.
Màmí, ẹ tètè, ẹ jẹ́ kí n fojú mi rí náà. Tí mo bá ti rí gbogbo yẹn ni màá ṣe. Kí lẹ máa jẹ?
Ṣẹyàn.
Inú ènìyàn jìn gan o, ó jìn gan. Ta ló lè rí inú ọmọ?
Ibiyemi. You and you. Mi ò like bẹ́ẹ̀ ṣe mú ọ̀rọ̀ oúnjẹ yìí. I don't like it. This case is our case. This is a slap on our face. Now, you guys listen to me and listen good. Mo fẹ́ kẹ́ carry àwọn other guys along. And I want results. I don't want stories. No mistake. Do I make myself clear?
Yes, sir.
No mistake. What do we do?
Kò sí nǹkan tó fẹ́ ṣe ju wípé we continue to question him.
Ó ti wà ní custody wa.
Wo, kò sí ṣíṣe, kò sáyé ṣe. OJ is your friend.
So? Yes, ọ̀rẹ́ Yes, ó máa gbọ́ sí ẹlẹ́nu.
Talk to him. Mo ló kọjá ká máa ṣe wàhálà lórí nǹkan tó yẹ ká ṣe.
Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́gùn o? Káfẹ́fẹ́fẹ́ kárí fùrọ̀ adìyẹ, kẹ́yìn fọ́kàrọ̀ ọmọ ìdíyẹ tó ní roko.
Idán.
Idán gangan.
Idán.
Idán gangan.
Yeah. Guys, I hope you guys are getting ready on Monday. We have operation to rescue OJ. And nothing must happen to OJ. He have to be rescued.
What's happening?
OJ must not die.
What's happening?
You see, at this point, we're creating traffic here. We're making way here.
Ọ̀nà á dí.
Yeah, which you know, the force.
Baba, all respect. I respect the protocol.
Cool.
Ẹni ọ̀nà máa là ń bí kan, ọ̀nà máa dín bí kan. Yeah, mo gbà, but kí la fẹ́ ṣe sáwọn force o?
But you just hear what he said. He said OJ must not die.
But boss, àwọn casualties máa wà now.
It's allowed.
Which means pé tó jẹ́ ò bá kú.
Àwọn ọmọ ẹlòmíì lè sọnù.
Collateral damage. Collateral
Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lórí ìta. Idán, idán.
Orúkọ tèmi ni Muinat Adébáyọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò wa, ètò ọmọdé, ètò ṣe dáadáa. Ẹ káalẹ́ o, orúkọ tèmi ni Muinat.
Babe, babe, so mean pé o ò ní support mi lórí ọ̀rọ̀ case Honorable Ṣíjúadé rárá?
Babe, ṣé nígbà tó wọlé ń sìn, ṣé bó bá mi pé mo rehearse lọ́wọ́ ní mí náà ní program tí mo fẹ́ lọ fún, kò tiẹ̀ tí ì yé mi gan, mo kàn ṣáà ń try, mo ń try náà ni, mo busy now.
Wo, ọmọ bọ́ babe, jọ, I've been wondering, ǹdọ́ ṣó possible ẹni tó jẹ́ ADC èèyàn tí wọ́n assign pé kó máa tẹ̀lé yàn up and down, kó jẹ́ that same person òun náà ló tún máa ṣekú pààyàn? Is it possible?
Ó fẹ́ báyé mi jẹ́ o. Ó kí ló dé? Kí ni mo ṣe fún ẹ gangan náà? Kí ló dé? Ṣó ní mi mú ẹni? Kí ló tó pa èmi àti ẹ̀pọ̀ síbi kan náà gan? Ó wọlé sí, mo sọ fún ẹ pé mi ò tí kókó ò tí ì wọ orí torí mo ṣe wà yìí. Mo ṣe ń rí àzátẹ̀ ẹ̀kan, mo ti ṣe bí 10 times kó tó wọlé o. Ó tún wọlé tó ṣíṣe bí wọ́n ló mọ̀ yẹn. Ó ṣe bí face your own and let me face mine now. What is it? Leave me now. Mo ní mo ní interest. Ah!
This is a newsworthy story. A story that everybody will love to read about. Aside that, ó tún máa mówó wá fún ẹ. Kí ló ń ṣe náà? Kí ló tó ń ṣe bí pé ò ní interest nínú kíní rárá?
Ah, nǹkan tó bá ti ṣe, iléeṣẹ́ yìí ló ṣe. It's our success, okay? So ṣé
Ṣé part of our success? Yes.
Eh, I know. Àwa alájọ ní. So tó bá ti ṣe, tó bá ti gba glory, àwa jọ gbà á ní o, àjọ gbà á ní o. Mo ní nǹkan tí mo fẹ́ fi láì mi ṣe òde ṣiṣẹ́ kí n ṣiṣẹ́ ti tèmi. Kò yé mi mọ́ bá orí yóò tiẹ̀ wá gbé nǹkan kan báyìí. Padà kó bá mi. Ah! Ṣé òun jáde nàbí? Oh.
A ní mo rí tó nílé ayé òwe. A ní mo rí tó. A ní mo rí tó.
Kí ló tún dé? Kí ló dé? Wọ́n ní ọkùnrin sunkún ní látàárọ̀.
Torí pé wọ́n sọ̀rọ̀ bọ̀dá mi nínú TV.
Wọ́n sọ̀rọ̀.
Màmí, wọ́n fọkọ mi ṣe sí i. Wọ́n fọkọ mi ṣe sí i. Ọkọ mi ò pààyàn, kò lè pààyàn. Màmí, wọ́n fọkọ mi ṣe sí i, wọ́n ti ń gbé káàkiri, tèmi ti bá mi.
Lẹ́dàá mi.
Ọkọ mi ò pààyàn, ọkọ mi ò pààyàn.
Ó condition tó wà o. Ọmọ mi ò pààyàn o. Ọlọ́run á dẹ̀ dá mi láre, á dọ́mọ mi láre, torí mi ò bá tèèyàn jẹ́.
Ah, mami.
Màámi, wọ́n fọkọ mi ṣẹ̀sín tẹbí tará ti mọ̀ o. Àdúgbò mi ò lè rí o. Ah! Màámi, ah, tèmi bá mi, tèmi bá mi o. Ọkọ mi ò pààyàn, ọkọ mi ò lè pààyàn, ọkọ mi ò lè pààyàn débi ó pààyàn. Ọkọ mi kọ́ ló pọ̀ ga o.
Ọlọ́run o, ó máa ṣe mí o, àdọ́mọ mi láre, ẹ bá mi kó sí wọn nínú, ẹ jẹ́ kó dájọ́ ọmọ mi àárẹ̀, ẹ ṣàánú mi, gbogbo ibi tí ègún yìí ti wà, wọ Ọlọ́run, ẹ bá mi fojú olódodo hàn, ẹ bá mi fojú olódodo hàn.
Mami, ó fọkọ mi ṣẹ̀sín.
Bàbá lẹ́ni bá kó bá ní.
Ọkọ mi ò pààyàn, kò lè
Àjọwọ́ ẹnikẹ́ni kó máa lọ. Nídàláre wù.
This is the particular gun tí wọ́n gbà lọ́wọ́ criminal yẹn. And apparently, this was allocated to you by the force. This is your gun. Tá a rí lọ́wọ́ the other suspect. So, every evidence in this case is pointing at you. Ìbọn ẹ, òun ni wọ́n fi pa honorable.
Tí anybody ò bá gbà mí lọ, ó yẹ kó lè gbẹ̀rí mi jẹ́ lẹ́niwẹ̀. Àti ń bọ̀rẹ̀ wa bọ̀ ń sìn, ó ti tójọ́ mẹ́ta. Ó yẹ kó lè defend mi.
Okay, ká tiẹ̀ sọ pé mo fẹ́ defend ẹ. But all evidence, everything is pointing at you.
Kò yé mi náà báyìí, ó ti dàrú mọ́ mi lójú. Ó yà mí lẹ́nu. Ah! Goodness. I don't know. I don't know, I don't know, I don't know.
Charlie OJ OG before IG, ọ̀gá títì, ọba tẹ̀tẹ̀tẹ̀ sharp sharp, ẹ tẹ̀ sí wọn lójú lọ. Aláyé, mo ti sọ pé tẹ bá dé, a máa yanjú ẹ̀. Ọṣẹ gbẹrù yìí lọ́wọ́ mi ni mo dẹ̀ ní tẹ bá dé, wọ́n máa mú nǹkan yín padà. Ó ti yé, olóòótọ́ ti dé, ẹ dá nǹkan padà fún ẹni tó ní nǹkan. OJ, ọ̀gá títì.
Ìbọn ẹ̀, ṣé òun lọ fi pa honorable?
Rárá o, àwọn ló ní, àwọn ló fi pààyàn. Èmi ni mo gbàbọn, mo gbàbọn ọ̀rọ̀ tó ti yé.
Ṣó normal?
Okay, so what you're saying is ìbọn yìí, òun gangan ló pull trigger.
Sharp sharp shooter, àjẹbá ibi tára ẹ ti ń tẹ̀, àyà yín ajá, ẹ̀yin kò ní dúró, ẹ máa fẹ́ léke. Irú ẹ máa kí tí lọ o. Aláyé, iṣẹ́ méjì yẹn yìí wà nílẹ̀. Ẹ bá ti gba ẹrù, ó ti yé, ẹ já lọ tẹ méjì sí wọn padà, káwọn méjì tún kú. Ah, ọmọ omi.
Kí n gbogbo ilé kò yé mi mọ́ o. Ọ̀rọ̀ yìí kò clear sí mi mọ́ o.
Did you see that? Did you hear him?
Gbàgbé gbogbo nǹkan tó tiẹ̀ ń sọ yẹn. Èmi àti ẹ, ó yẹ kó lè mọ̀ pé ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, mi ò lè ṣe.
But then, o ṣó gbọ́ gbogbo nǹkan tó ń sọ, ó ní ìwọ ló yìnbọn. OJ, you're taking me for a fool. Please, take him back to cell.
Èmi ojú wọ, ìwọ ojú mi, kò mà ní jẹ́ káyé rojú o.
Ó dẹ̀ jọ, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. Ṣé wọ́n fẹ́ set me up ni? Má fi mí yúnrùn gùn. Torí mi ò mójú ẹ látẹniwẹ̀, ó dẹ̀ jọ. Ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ gangan fún mi kó lè bá yé mi. Jọ. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Ààyè. Help! Somebody help! Yeah! Kí ló ṣe? Wo goodness!
Idán, idán, idán gangan.
Ṣé ìjà tó bá kí ló bá arákùnrin tún sọ̀rọ̀ fún báyìí?
Ẹ wá wo idán.
But irú disease wo la fẹ́ sọ pé ó pa ọ̀bọ criminal yìí?
Irú ikú wo báwo? It has been proven the guy ate poison and ó jẹ poison, ó jẹ poison náà nìyẹn.
Ẹni sùúrù, ó jẹ poison. Nǹkan tó ń bá fún mi gangan ni wípé báwo ló ṣe rí poison níbi tó wà, tá a dẹ̀ mọ̀ how tight security ibẹ̀ yẹn jẹ́.
Guy, why now? Irú question wo ló ń béèrè?
Eégún àtìró wọlé, èèyàn àtìró jáde. Tani ò tí mọ̀ pé eégún tó wọlé ló freestyle jáde? I mean, kí ni ìwọ obvious náà? Ó wà tó jẹ náà jọ wà nínú cell.
Dájúdájú, OJ ló fún ní poison jẹ.
Yes.
But the question is, báwo ló jẹ́ ṣe rí poison?
That is where my own bone of contention is.
Ẹ wo bí, ẹ má yẹ ká máa gba ọ̀rọ̀ ibẹ̀ ní gbagba ọtí. Ọ̀gá ti fún wa ní ọ̀dà pé ká lọ search ilé OJ. Ìbíyẹmí àti Lilian ló máa lead squad tó máa lọ search. Ó dẹ̀ dá mi lójú wípé wọ́n máa bá something incriminating nínú ilé ẹ̀. But it's okay. Báwo ni files náà?
Idán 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 gangan.
Kò tí sí kankan mẹ́.
All right.
Madam.
Yes, ma'am.
Ẹ wo aṣọ yìí dáadáa, ṣé ọkọ yín ló ní?
Bẹ́ẹ̀ ni, ọkọ mi ló ní. Ọkọ mi ni.
Ṣé aṣọ tó wọ̀ jáde ní alẹ́ ọjọ́ yẹn?
Ọjọ́ tí wọ́n pè fún emergency, aṣọ tó wọ̀ jáde lélẹ̀, òun ló ní. Ẹ̀jẹ̀ tó kàn wà lára ẹ̀ ni kò yé mi. Kò sẹ́jẹ̀ mi nígbà tó wọ̀ jáde.
All right, let's go.
Ṣé kí n tẹ̀lé yín? Ìgbà wo ni gbogbo wàhálà ìfẹ́ tó tán báyìí?
Kí ni nǹkan tí mo kóra mi sí ibà ìpìlẹ̀? Tí bá bọ́nu ilé yìí, mi ò jẹ́, mi ò ní ṣe mí mọ́. Ọlọ́jọ́ kó mi yọ ṣàánú mi.
Madam, mo wish pé ẹ lè rí inú mi o. Tó bá jẹ́ pé ẹ lè rí inú mi, àbó possible pé mo lè ṣí inú mi wọ̀nyí. Kẹ́ mọ̀ bí mo ṣe wish láti help ọkọ yín lórí case tó wà nílẹ̀. Ó ní question kan tí mo fẹ́ bi yín. Ṣé ṣóun pé ẹ mọ ọkọ yín dáadáa? Àbí ó ní àwọn àṣírí kan tọkọ yín máa ń fi ń pamọ́ fún yín bóyá tẹ̀yin ò mọ̀?
Madam, mo mọ ọkọ mi dáadáa. Mo mọ ọkọ mi débi wípé mo ní password fóònù ẹ̀ lọ́wọ́. Mo mọ ọkọ mi débi wípé mo mọ iye bullet tó wà nínú ìbọn ẹ̀. Kò sí nǹkan kan báyìí tọkọ mi máa ń fi pamọ́ fún mi. But ẹ dúró náà. Ṣó wá possible kí ọkọ mi pa ẹni tó ń ṣọ́ ni?
But madam, ṣé mo ń pé ọjọ́ tí incident yẹn ṣẹlẹ̀ nílé Honorable Síjúadé, ó ní owó kan tó gbé wá sílé.
Owó?
Yes.
Owó kẹ̀?
Ìgbà tá a dẹ̀ débẹ̀, a bá owó yẹn. So ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn.
Ọkọ mi ò gbowó kankan wálé o. Àmọ́ ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, oore kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, ẹ jẹ́ kí ọkọ mi fẹsẹ̀ ara ẹ̀ rìn wá sínú ilé yìí. Ẹ jọ̀ọ́.
Ṣẹ́rí, tó bá jẹ́ pé lóòótọ́ ọkọ yín ò mọ̀ kankan nípa case yìí, mo assure yín pé mo máa try gbogbo possible best mi láti resolve matter yìí. Àmọ́ tó bá jẹ́ wípé ọkọ yín mọ̀ nípa ẹ̀,
Kò mọ̀.
Madam, ṣé kí n má tán yín? Ọkọ yín máa lọ sẹ́wọ̀n.
Ọlọ́run ò ní jẹ́, ọkọ mi ò mọ̀ kankan pa ẹ̀. Ẹ wo, ẹ àbí ṣé máa jẹ́ kí n rí? Tí mo bá jókòó báyìí, tí mo wojú ọkọ mi báyìí, ọkọ mi á jẹ́wọ́ fún mi tó bá ṣe, kó ń parọ́ fún mi. Ẹ jẹ́ n rí, ẹ jẹ́ n bá sọ̀rọ̀ fúnra mi.
Àrìnmúkẹ́ o, ọ̀sán tòru ni mo fi ké. Àmì ṣòro ṣòro ń kó. Ẹ̀bá ro ti pò mí o, kẹ́rò ti kúnlẹ̀.
Ẹ̀ṣẹ̀ ló pọ̀ nù wọn. Oyeye amòòkùn láyé o. Tẹ̀ṣẹ̀ ló pọ̀ o. Tẹ̀ṣẹ̀ ló pọ̀ jù nínú wọn. Like I'm losing it, somebody check on me. Ọkọ mi o, Makanaki o, Animuke o, tọ́sán torú ni mo fi ké.
Ah, ah. Àwọn oníròyìn ṣá ẹ́, báwo lọ yẹ máa sọ pé àwa mọ̀ nípa ọ̀ràn tí ó jẹ́ dá, a dẹ̀ tún cover up fún? Look at the headline now.
Ṣé mo pé ọ̀gá àgbùdọ̀ rí kìíní báyìí? Ẹ́ tọ́gà bá tún rí lè báyìí, ó tún máa trigger ni. Nǹkan tó dẹ̀ ń jẹ́ kó trigger òjò wípé wọn ò gbúdọ̀ mú látòkè again. Political appointment ni wọ́n wà, which means his seat is at stake. Wọ́n máa bẹ̀rẹ̀ sí fún ọ ní body ìtì látòkè ni. Kí ni ẹ̀ wá túmọ̀ sí? Ó ṣeé ṣe kán yọ ọ̀gá lẹ́nu iṣẹ́ o. Òun ni wọ́n la wá fẹ́ kọ sí gbẹ̀dù yìí báyìí.
Ẹ dúró náà. Ẹ jẹ́ ká assume wípé situation yìí ó warrant wípé wọ́n yọ ọ̀gá lẹ́nu iṣẹ́. Báwo nìyẹn ṣe fẹ́ solve issue tó wà lẹ́yìn? Ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́ ni? Àbí?
Ìgbà míì máa ń wà tó yẹ pé orí bíbẹ́ òun lògùn orí fífọ́. Ìyẹn tó túmọ̀ sí wípé tó bá yọ ọ̀gá dànù, wọ́n lè gbẹ́ lómi wá látòkè. Ẹlòmíì tó bá dẹ̀ gbé dé yẹn, ó lè wò pé kí ni kò ń ṣe o, kán lọ pa OJ dànù. Tó bá dẹ̀ ti pa OJ dànù, kí ló kù? Case solved.
Nǹkan tó tẹ̀ ń dùn mí bẹ́ẹ̀ ni pé orúkọ tiwa tó lọ gbé síbẹ̀ gàdàgbàdàgbà báyìí, ẹ̀rí Special Unit Force ẹ̀ kàn tẹ̀ yọ kúrò ń bẹ́ẹ̀, orúkọ tá a ti build for years. Ah ah.
Well, a lè blame àwọn èèyàn ẹ gbogbo ẹ̀ náà òun lọ
Ó jẹ́ sọ̀rọ̀ ká gbọ́. Ọ̀nà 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 mo ráyè mo sá.
Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún ayé?
Ẹ̀wá ń ṣẹlẹ̀
Nínú ayé, ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún?
Nínú ayé, ó jẹ́ ká lọ, ó jẹ́ má ká nínú ayé. Ó jẹ́ Makanaki, ó jẹ́ ìwọ Makana, ó jẹ́ Makanaki.
Okay.
Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún o? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún ayé? Ànínú ayé, ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún o? Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jégún ayé?
Àní nínú ayé.
On the mix, baby.
Ó jẹ́ Makanaki o.
Nínú ayé ayé.
Sure. Supposing pé bá ṣe ń ṣiṣẹ́ yìí, àwa rí better offer. Ṣó máa ṣe?
Tó bá fi ọfà kan lọ wá. Mo rò pé iṣẹ́ tó wà níwájú wa rescue mission ni. So nǹkan tó ń sọ ò yé mi because iṣẹ́ tó wà níwájú tèmi iṣẹ́ rescue mission ni. Ah, ọmọ, nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó jẹ́ kó yé mi.
Rescue mission ní lóòótọ́, but tó bá fi iṣẹ́ gidi lọ wá, tí offer ẹ̀ dẹ́ make sense dáadáa, ṣó máa ṣe?
Leah.
Sure.
Nǹkan tó ń sọ ni pé ká betray ara wa. We should snitch on ourselves.
Something like that.
But ó yẹ kó mọ̀ mí náà. Ó yẹ kó mọ̀ pé mi ṣó wọ́n rí traffic plate mi. Èmi ò kí ń pẹ̀pẹ̀, mi kì í lọ, mi kì í gbá short cut. Ẹni tí bá fẹ́ bá ṣe ni mo máa bá ṣe. Ẹni tí mi bá ní bá ṣe, mi ní bá ṣe. Àlẹ́ ọ̀dẹ̀ mọ̀ ẹ́ o, ó ti yẹ ẹ́ sìn. Mi ò kí ń ṣerú nǹkan báyìí. Do you have a plan?
Babe, o ò lè believe pé director of Special Unit Force wọ́n fẹ́ willingly grant wa ní interview.
Huh?
Yes.
What's the connection like? Báwo ló ṣe rìn ìnà pàdé wọn tó fi fẹ́ grant an interview? Are you serious?
Ó dẹ̀ tún béèrè lọ́wọ́ mi. Ṣé bí news ta publish ta sọ pé wọ́n try láti protect ìkan nínú wọn. Òun ló mo sure pé interview tó ń pè wá fún yìí, wọ́n fẹ́ fi debunk news yẹn ni.
Oh, but wait. How are we sure pé máa yẹn ló wà behind nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Like, ṣé kìí ṣe pé rumor ni, ṣé òótọ́ ni?
How am I supposed to know? Ìgbà tí wọn ò dẹ̀ ṣe anything nípa ẹ̀, everybody ti ń béèrè what's going on, what's going on, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, wọn ò ṣe anything. Wọn làwọn náà ṣe wí pé bí ká kúkú publish news nísìnyí báyìí sìn, nǹkan tá a fẹ́ achieve gbogbo àti rí achieve because wọ́n fẹ́ grant wa ní interview, so a máa rí gbogbo nǹkan tó wà ní everything.
Èmi ò ní lè lọ láti lọ serious because those people, they are so dangerous. Ẹ̀rù ń bà mí. Ẹ̀rù àwọn people yẹn ń bà èmi personally. Ṣó dẹ̀ mọ̀ pé ìwọ ó ń jọ bíi pé iṣẹ́ àtòrí rán ni, like iṣẹ́ tó mọ̀, like you love doing it, like gbogbo nǹkan ló fẹ́ fojú sí, ló fẹ́ mọ̀, ó láyà. Ah, ó ní mind o pé mi ò lè lọ. Báwo ló ṣe máa dúró síwájú máa yẹn náà? Oh, that's for me, èmi. Count me out.
So why are you a journalist? Fine girl lásán ló fẹ́ máa ṣe.
No, soft work.
Oh, lọ àbí? No problem. Máa pe Bọ́lá, Bọ́lá máa tẹ̀lé wọn lọ.
Oh, I see. Bọ́lá yẹn gangan ni right girl láti tẹ̀lé ẹ̀. Òun ni right person because òun ní nǹkan tó take. Ó láyà láti ṣe interview, láti jẹ́ kó grant òun
Má worry, jókòó síbẹ̀. Táwa bá ti wá lọ, tá ti get gbogbo information ta need. Wọ́n máa promote mi. Màá tún wá jẹ́ first journalist tí director of Special Unit Force máa invite willingly for interview.
Hey, Baby girl, I'm so happy for you.
You dey check am.
I'm not a beef. I don't beef people. Congratulations.
Má ṣe slay queen káàkiri.
Dad, when are you coming back home?
My love, very soon I'm coming home. Because I miss you so much and I miss my wife. Very, very soon. Ah.
Kí ni wọ́n tún ló ṣẹlẹ̀ báyìí?
Baby, ọ̀rọ̀ yóò yé mi. Tí bá ló yé mi rán ni mo pa. Gbogbo ọ̀rọ̀ yóò clear sí mi rárá. Màámi ńkọ́?
Màámi wà o, owó mi ní parọ́ fún ọ. Ara màámi ò yá. Ara wọn ò yá, mi kò fẹ́ máa já ẹ láyà ni. Àwa náà dẹ̀ ni kò sówó lọ́wọ́ wa, àrówó gbà.
Ṣé wọ́n ti freeze account mi ni?
Kọ́ tó sọ fún wa nìyẹn. Àárín kankan gbà. Gbogbo owó ọjà mi pátá ni mo ti ná tán. Owó pọ̀ lọ́wọ́ mi gan mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí o. Àdúrà ni pé kọ́lọ́run yóò tẹ̀ bá mi mú ẹ kúrò níbí. Cause wàhálà yìí ti ń sú èmi, ó ti ń sú èmi bọ̀.
Àmín, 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 àmín. Ọ̀rọ̀ yìí mi ṣe ń sọ lẹ́ẹ̀kan kò tiẹ̀ clear sí mi. Because báwo ni màá ṣe ń pa ẹni tí wọ́n ní kí n ṣe ADC fún? Ṣó possible kí n pa ẹni yẹn ni? Gbogbo evidence tó ní is pointing at me. Mi ò dẹ̀ mọ̀ nǹkan kan pa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Baby, àdúrà nìkan la need. Ọba aláàánú kó ṣíjú àánú ẹ̀ wá, kó mú ẹ kúrò níbí.
Àmín, àmín.
Kó mú ẹ kúrò níbí, ó ti ń sú èmi o. Ó ti ń sú èmi o.
Àmín, kọ́ ló ń kó mi yọnu ilé tí mo kóra mi sí.
Madam, ẹ jọ̀ọ́, ṣé a lè máa lọ sí?
Sir, I'm still talking to my dad. My dad is still talking to my mom.
Don't you ever say that again. Don't you know he's your elder? Say sorry to him.
Sorry, sir.
Sí problem.
Ẹ má bínú, ẹ ṣé gan. Mo appreciate.
Baby, bá mi tọ́jú màmí dáadáa. Then make sure kan lóògùn wọn.
Ṣùgbọ́n.
Tó bá ètè máa lọ.
Ojú ìjọba ni ojú yín. Ẹ ṣe iṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ jẹ́ kí àwọn ará ìlú mọ̀ wípé a ní ìjọba tó ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣé ti gbọ́ mi?
Ẹ honourable.
Yes.
Ẹ má worry. A ní disappoint yín. Ẹ̀yin náà máa gbélé gbọ́.
Better. Kẹ́ take care.
Thank you very much.
You're welcome.
Ẹ tún máa ríṣẹ́ wa dáadáa.
All right.
All right. Ẹ ṣé gan ni. Thank you so much.
Sir, we are good to go, sir.
Kí lẹ wá ń dúró dè?
We're waiting for your last order, sir.
All right, I see. So, you are free to go now.
Thank you, sir.
One thing, I want a clean job.
We will definitely give you a clean job, sir.
I trust you.
Sir.
All right.
Sir, àwọn oníwèé ìròyìn yẹn ti wà round, sir.
Ah.
Yes, sir. Good afternoon, sir.
Oh, good afternoon. Ẹ̀yin ni oníwèé ìròyìn.
Bẹ́ẹ̀ni.
Tẹ ní àwa special unit force wípé àṣìṣe wa gẹ́gẹ́ bí iṣẹ́.
Rárá sá o, àwa kàn ṣiṣẹ́ wa ni sir.
Iṣẹ́ yín lẹ̀ ń ṣe. Anyway, ẹ ti ṣetán láti ṣe interview yẹn.
Yes, sir.
Right here in my office.
Yes.
Come follow me.
Thank you.
Inú ènìyàn jìn gan o.
Oje.
Ó jìn gan.
Má gbàgbé pé kò síbi tí wọ́n ti ń kéde ìyàlẹ̀. And ipa tí a pa ọ̀gbẹ̀rì kò possible papọ̀ mọ́ òun bẹ́ẹ̀. Ìwọ kan ṣàlàyé fún wa kí ló ṣẹlẹ̀. Ok, ó ní kò ń ṣe wọ́n ló pa. But designated weapon ni wọ́n la bá lọ́wọ́ ẹ̀. Nígbà tí wọ́n tún arrest àlàyé yẹn tó tún fi sínú sẹ́ẹ̀lì pẹ̀lú ẹ̀ láti erase evidence, ó pàànà ọ́n. I mean, investigator nìwọ náà. If you are to be at this side of the situation, báwo ni wàá ṣe judge ẹ?
O.J. Makanaki, an intelligent officer of the law. OJ, ó mọ̀ pé mo mọ how smart you are. But in this case, it is open. Ìwọ náà wò, ìyàwó ẹ̀ ó testify against ẹ wípé aṣọ tó wọ̀ lálẹ́ ọjọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ driver yẹn òun ló stain aṣọ tó wọ̀. Yes, even after all the proper investigation in the forensic, ó fi hàn wípé ẹ̀jẹ̀ driver tó kú yẹn ni. Wọ́n tún lock yín mọ́ cell, ó pa bọ̀bọ̀ yẹn. Oh, okay, let's break it down. Ká tiẹ̀ wá assume wípé o ò mọ nǹkan kan nípa ikú honourable. Driver tó kú ńkọ́ tí wọ́n bá stain ẹ̀jẹ̀ ẹ̀ lára aṣọ ẹ̀? Do you want to tell us that you know nothing about that too? Come on!
Ó jẹ́ sọ̀rọ̀ náà.
No, officers, please, excuse us.
Well, you have the right to that. Ìwọ ni IPO case yẹn. So let's go.
OJ, you see, aside being your colleague, I believe we are friends.
From my own analysis, I think you're not safe anymore. Somebody wants you dead. Yes. And mi ò tí figure out ẹni tó jẹ́ or why tán ṣe ń ṣe báyìí. But if you ask me, mo ní advice kan fún ẹ. And mo feel pé òun ni the only option tó ní. Considering situation tí ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ wà báyìí and your sick mother. I think the only option that you have right now is to confess. Láti sọ pé ìwọ ló ṣe. Yes. So that tó bá sọ pé ìwọ ló ṣe, a máa tètè process case. We go to court. And when you get to the court, you will tell them that you confessed under duress. Because consider your accounts being frozen, your children are suffering. I'm not sure they're going to school anymore. Your wife is there suffering, and your sick mother. And with that, wàá ti kúrò ní agbègbè wa mi. A process bail from the court.
So in a nutshell, kí n sọ wípé èmi ni mo pa honourable.
Exactly. That's the only option you have now.
Oh.
I must say, I'm impressed with the outcome of the results of what you've done. It really surprised me and jẹ́ kí inú mi dùn. You proved once again that you're professional in what you're doing. At the same time, ó dùn mí fún OJ. Ó disappointing. Now tí OJ dẹ̀ ti confess now, the next thing is kẹ́ charge ẹ̀ sí court. Gbogbo yòókù dẹ̀ kù wọn àti adájọ́. But ó really disappointing. Guys,
Sir.
I'm so happy with you guys. And I will advise you keep it up.
Thank you very much, sir.
Lastly, I would like you guys to talk to the press. Ẹ jẹ́ káwọn oníwèé ìròyìn mọ̀ pé ó ti confess. Because wọ́n máa ń rò pé àṣìṣe wa bíṣẹ́. Àti pé wọ́n máa rò pé bóyá toró jẹ́ ìkan lára wa, a máa fẹ́ dọwọ́ bò. Do I make myself clear?
Yes, sir.
Ta ló lè rínú ọmọ ènìyàn? Yeah. Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́gùn o? Káfẹ́fẹ́fẹ́ kárí fúnra adìyẹ, kẹ́yìn fọ́kárọ̀ ọmọ ìdíyẹ tó ní rògbò.
Màmí, ọ̀rọ̀ tó ń sọ lórí fóònù kò yé mi ní o. Mo ṣe ní kẹ́ fúnra yín gbọ́.
Ẹlẹ́ ọkọ mi, ẹ sọ nǹkan kan.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, ó dùn mí gan-an ni. Torí gbogbo possible best mi ni mò ń ṣe kí n bá lè rí pé mo settle case yìí, kí n má parọ́ fún yín màmá. OJ ló pa Honorable Ṣíjúadé o. Kò wá kí n ṣàwọn nìkan. Dírẹ́fà tó ń wa honourable, ó tún pa, ó tún wá gbé owó sá lọ. Nǹkan tó ṣe dùn mí gan-an ni, ó dùn mí dọ́kàn.
Àmọ́ ọ̀rọ̀ wọn ni wọ́n pé ó ṣòro láti tẹ̀lé yìí. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìtẹ́ ń sọ yìí sìn, ìjọba ló yìí ń sọ kì í ṣọmọ mi. Títí dìsìn Ọmọ mi yìí fi ń sọ pé òun ò mọ nǹkan kan pa ikú ṣífù, bẹ́ẹ̀ kò tẹ̀lé mọ nǹkan kan pa dúró lóore ọmọ mi ni.
Ṣẹ́rí grandma, ó dùn èmi náà gẹ́gẹ́ bí colleague mi ṣe sọ. Ṣẹ́rí, aside pé èmi àti OJ jẹ́ colleague, àtijọ́ ń bára wa rìn, so àti di ọ̀rẹ́ náà. But òun fúnra ẹ̀ ni ó confess ní custody wa.
Kí ni jẹ́ custody?
Ní apá ọ̀dọ̀ tiwa ń bẹ̀.
Ọkọ mi kan ó parọ́ fún ọtí
Ní ìtìmọ́lé?
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé kí ni?
Òun fúnra ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ pé òun ló ń pa Honourable Ṣíjúadé àti driver tóun dẹ̀ tún gbé owó sálọ.
Ó ti lóun ló ń pa.
Ó dùn èmi gan náà.
Madam, tẹ bá mọ ibi tí ọkọ yín kó sí tó kó pamọ́, ẹ ní láti bẹ̀rẹ̀ sí ní wá o. Torí ó ń lọ sí court nínú.
Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí.
Mami, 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 ẹ jọ̀ọ́ wá bá mi bò wọ́n, mami, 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 mami.
Yo, set. You set. Idán. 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 Idán gangan. Movement.
Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lórí ìta. Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lórí ìta. Oje Makanaki o. Àní mo rí tó. Ojú ẹ̀rí tó lóde ayé. Oje Makanaki o. Makanaki o. Àní mo rí tó. Àní mo rí tó. Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lórí ìta. Idán, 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 idán gangan o. Ẹ wá wo idán lórí ìta. Àní mo rí tó. Àní mo rí tó. Nílé ayé. Àní mo rí tó. Àní mo rí tó. Bàbá lẹ́ni bá kó bá ní. Àjọwọ́ ẹnikẹ́ni kó máa lọ. Nídàláre wò. Èmi ojúwọ́ ìwọ ojú mi. Kò mà ní jẹ́ káyé rojú o.
Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lóríta. Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lóríta.
Guys, they came in prepared. As in, they were just firing from all cylinders. Pa, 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 pa. O ní láti rí àwọn machines tó kó dání. As in, hello? Ah! Wọ́n kó machine wá. Inú mi dùn pé o sí bẹ́ẹ̀ yẹn ò débi. Yes now, mo pé obìnrin ni wọ́, obìnrin tiẹ̀ tún máa ń ṣe bí obìnrin, bí ìgbín, bí nǹkan kan ló ṣe máa ń fà tiẹ̀. Torí lánàá ẹ má yẹ ká tanra wa jẹ, ojú ogun le o.
Ojú ogun máa le. Ojú ọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Nǹkan tó kàn dùn mí nínú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn ni wípé ká nípa àwọn ọ̀pá àwọn people yẹn lè jáde tán sí wa ni, we would have arranged enough arms and ammunition.
Yes.
Àbálẹ̀ tó kó àwọn combatant officers síwájú.
Yes.
Kán lé wọn pa.
Ṣé ta ló lè rò pé àwọn kan lè ambush bẹ́ẹ̀?
Imagine.
No, a lè blame ara wa. We can't blame ourselves. A mọ̀ bó jẹ́ burú bẹ́ẹ̀ yẹn. Yes.
We lost a lot of good officers. Oh. Wow. Someday.
Yes, sir.
Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan tó bà wá nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. At the same time, mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé the society at large, they are patiently waiting for our next line of action. A dẹ̀ lè afford láti disappoint wọn. Mo fẹ́ kó yé yín pé a kì í kí aláṣetì kúṣẹ́. And I so much trust you guys. I know you can do it. I know we can do it.
Yes, sir.
Tí OJ bá wà nínú olẹ̀, a gbọ́dọ̀ mú jáde. Tó bá wà ní orí òkè àjà, a gbọ́dọ̀ mú jáde.
Yes, sir.
I know you guys can do it.
Yes, sir.
Let's do it.
That's the spirit, sir. Yes, sir.
Yes, sir.
Yes, sir.
Lillian, mo ti gbà, kò sí problem. But tí gbogbo èèyàn bá gbà mí gbọ́, ṣé ìwọ náà ò ní gbà mí gbọ́ ni? There are so many things tí gbogbo yín tí kò yé yín tẹ́ ẹ̀ mọ̀. Mo máa ṣàlàyé fún ẹ.
We lost an intelligence officer.
Ọ̀gá, kí ló ṣe lórí?
We need to call for ambulance.
Ta ló lè rínú ọmọ? Yeah. Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́gùn o?
Yeah, easy.
Ẹ̀yin fọ́nkárọ̀ ọmọ ìdíyẹ tó ní rògbò.
No! I don't like this guy. As in, I don't like him for anything.
Sherry, at the sight of that guy, if I'm being asked not to breathe, I will not breathe. Níbi tí mo detested it.
Wọ́n nǹkan tẹ́ ń sọ ṣìdá. Bó concern mi gangan ni àwọn ọmọ ọlọ́mọ tán pàdánù yẹn. Ṣebí tóun bá fẹ́ escape, ṣebí ìbá escape in peace.
Ẹ mọ̀ nǹkan tó ń bá fún èmi. Ṣé bá ṣe máa wó jèrè? Like tell me, ṣé bá ṣe máa fold arms wa rè tó dẹ̀ máa lọ scot free mọ́ wa lọ́wọ́?
Never.
That will never happen. Our concern right now should be bára Ìbíyẹmí ṣe máa yá. Tó bá ti wà òkè tán, hale and hearty, I promise every one of you, tí OJ bá wọ inú holẹ̀, èmi mo máa tẹ̀lé wọ̀, máa dẹ̀ mú jáde.
I personally will see to that mission. We are fish out anywhere tó bá wọ̀, mi ní rest.
Orúgbó bá o.
Twale Oje Makanaki.
Orúgbó bá o. Níbo lọ̀rọ̀ yìí máa já sí o? Ó jẹ́ sọ̀rọ̀ ká gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Calm down, jọ̀ọ́. Ah, I dey play. Mo expect call.
Wá, kí ló ṣe ẹ́? Ṣé ijó tiwa ni wọ́n bá sọ̀rọ̀ báyẹn?
Lọ, kí ló dé tó ṣe bá sọ̀rọ̀?
Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lóríta. Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lóríta. Oje Makanaki o. Àní mo rí.
Ó dẹ̀ jọ jẹ́ máa lọ. Ó dẹ̀ jọ. Ṣe bóbìnrin nìwọ náà? Tó o bá tiẹ̀ ronú ohunkóhun, tiẹ̀ ronú ìyàwó mi tó wà ní oyún. Àtọmọ mi.
Hello? So ẹ̀yin betray wa, àbí? Eh. Okay. I'm happy to tell you that client yín ó wà pẹ̀lú mi. Ó wà níbí báyìí. Where is my money? Eh. Ẹ má play smart on me, 'cause okay, I'm coming.
Ẹ̀sọ́ ló láyé ká fẹ́ sọ̀rí. Ẹ̀sọ́ ló láyé ká fẹ́ sọ̀rí o. Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lóríta. Idán, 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 idán gangan. Ẹ wá wo idán lóríta. Oje Makanaki o. Àní mo rí tó. Ojú ẹ̀rí tó lóde ayé. Oje Makanaki o. Makanaki o. Àní mo rí tó.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀?
Wọ́n rán wa pé ká wá pa ẹ́ ní o. Àwọn tó rán wa.
Ha!
Inú ènìyàn jìn gan o, ó jìn gan. Ta ló lè rí inú ọmọ? Yeah. Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́gun o?
Káfẹ́fẹ́fẹ́ kárí fùrọ̀ adìyẹ, kẹ́yìn fọ́kàrọ̀ ọmọ ìdíyẹ tó ní roko. Nígboro ayé mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ní ìtàn ayé.
How you left the door open? I miss you.
Daddy.
How are you? I miss you so much. Are you good?
Daddy, you are smelling.
I know, I know. I'm going to freshen up. Where's my wife?
One man took her and he said that he is your friend.
Okay.
And the man said I should give you the phone and you should press 1 for long.
One for long? Yeah, that's speed dial. Okay, let me try that now. Are you okay? Yeah, sit. Hello? Ah. Ha. Ṣáà ṣe sùúrù. Ṣe sùúrù. Ṣe sùúrù. Nǹkan kò gbọdọ̀ ṣe ìyàwó mi o. Ah. Ok, mo ti gbọ́. Mi ò ní mọ́lọ́pàá dání. Ẹ mò ń bọ̀ ń bẹ́ẹ̀ báyìí báyìí. Mò ń bọ̀. Mò ń bọ̀. Ah. Bá ṣe ń pa kàndé kan ró. Irú wàhálà òun kóra mi sí báyìí torí Ọlọ́run. Okay.
What? Oji, what does he want? OJ, you are under arrest. OJ, you are under arrest.
Ṣọlọ́pàá ni ẹ, gba olùdó ọlọ́pàá under arrest. Ń ṣe ọlọ́pàá, mo ṣe press.
Sorry. What do you want?
I need the help.
Help?
Yes.
For what? Ṣé bẹ́ẹ̀ ni lè pa Honorable Síjúadé?
Èmi kọ́ ni wọ́n pa honorable. Àwọn tó pa honorable, àwọn náà ni wọ́n kidnap ìyàwó mi tó wà nínú oyún. And that's the major reason why I came here. Yes.
So why are you here? Nígbà tó kidnap ìyàwó yìí, kí lẹ wá ṣe bí ṣe station níbi? Go to the station. A kì í ṣọlọ́pàá.
A ti lọ sí station yẹn, kò lè help. So the reason why I came here is just for you láti bá mi lọ sí ọ́fíìsì ọ̀dọ̀ wa. Màá ní láti fi láwọn informations kan. Torí pé àwọn tó pa honourable, àwọn náà lọ kidnap ìyàwó mi tó wà nínú oyún. Wọ́n dẹ̀ fẹ́ ṣekú pa mí.
Right now, I need to go. Because no, èmi busy, mo ní nǹkan tí mo ṣe, mo ní paperwork tí mo fẹ́ ṣe, ó fẹ́ pa mí ní. You want to kill me?
You're a journalist.
You tell me later.
Ẹ jọ̀ọ́.
No. Bó mo níṣẹ́ now, I am busy. Like, read my lips. Huh? You tell me later.
Ẹ jọ̀ọ́, please. Because this is the only opportunity I have to get this done.
Sir, OJ reach out sí wa.
OJ?
Yes, sir. In fact, ó fún wa ní àwọn vital information kankan.
Are you sure?
Yes, sir.
Sir, bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a mọ ibi tó OJ wà.
What?
Yes.
Mo ní interest nínú information yẹn. I really want to have those informations.
Shut up!
Ìyàwó mi nǹkan. Ìyàwó mi.
Shut up! Fẹ́ bí any question kò máa dá mi lóhùn. Ìyàwó mélòó ló ti sọ fún?
Ibi ẹ̀mí máa dá ẹ lóhùn kó question tó bá béèrè lọ́wọ́ mi.
Màá máa dáhùn.
Ṣùgbọ́n èmi náà fẹ́ bi ẹ́ nìyẹn béèrè kan. Ìwọ ni ọ̀rẹ́ mi, ìwọ ni best friend mi. Kò sí nǹkan nípa mi tó mọ̀. Kí mo wá ṣe fún ẹ pàtó tó fi choose láti ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi?
Oje, bí mi ní stupid question. Ẹ máa dá ẹ lóhùn. Ṣé bí wọ́n ní favourite? Ìwọ làwọn superiors fẹ́ràn jù. Any special assignment ìwọ ló ń carry out fún wọn. Ìwọ ló rò pé o smart jù lọ ṣe assign ẹ as ADC lọ́sọ̀dọ̀ honourable. Àwa yẹn ò mọṣẹ́ ṣe, àwa ò smart. Gbà táwọn rivals honourable tọ́jọ́ dá business pọ̀ tí wọ́n need láti eliminate honourable, wọ́n approach me.
Ṣé o promise mi kó máa ṣe?
Why not? Tẹ́ bá ti sọ pé ó máa favour, I'll definitely do it.
Sure, ó máa favour ẹ. Mo promise ẹ bẹ́ẹ̀.
Alright, consider it done. Máa eliminate chief and mo máa implicate OJ.
That's what I want.
So
Tó bá ti ṣe yẹn fún mi, kò sí problem. Ìwọ gan wàá mọ̀ pé ó ṣiṣẹ́ fún yàn. I trust you.
Thank you, ma'am.
Yeah.
Mo dẹ̀ gbà sí wọn lẹ́nu torí pé mi náà ní ìdówó. Alẹ́ ọjọ́ ta fẹ́ carry out operation yẹn, mo bá side chick ẹ sọ̀rọ̀, ó dẹ̀ agree láti ṣiṣẹ́ fún mi.
Ẹ ṣe sùúrù. Ṣe understand gbogbo nǹkan tó ń bínú sí ọ̀tọ̀ nǹkan tó ń bínú sí. I'm busy these days ni. Torí ọ̀gá wa, I'm busy ni.
Ẹ busy. Ẹ busy ni mo ṣe ń pè tí ò ṣe gbé kọ̀lẹ̀. Ẹ busy. Ah. Ẹ̀yin náà mọ̀ pé mi ní sùúrù tó gbogbo ilé. Èmi ń lọlé o. Máa lọlé ẹ̀, máa lọ jálẹ̀kùn mọ́ lórí, máa embarrass ẹ̀ lójú ìyàwó èmi ò ráyè gbogbo eléyìí o.
Inú mi dùn pé understand pé ó ti máa rè. Tó bá ní fẹ́ lọ jálẹ̀kùn wọn kó dáa. Ó dà, kí ló fẹ́ báyìí?
Nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ rí. As soon as possible, mo fẹ́ rí. Àjẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ ìgbọ̀n èmi gan ò ní gbọ́. Máa já sínú mọ́tò sí máa lọ bá.
Okay. Ilẹ̀ wa ti ṣú. Alẹ́ dẹ̀ ló.
Jẹ́wé pé àbí kí máa.
Ní sùúrù náà. Hello, Jay.
Alẹ́ ọjọ́ yẹn, mo busy pẹ̀lú side chick ẹ̀. I eliminate driver. I dey plant blood driver sára aṣọ ẹ̀. While you were busy with your side chick, ìbọn ẹ àwọn guys mi mú as exhibit. Ẹ̀yìn ìgbà yẹn tó wà ní custody, nígbà tá a ti ń fa ọ̀rọ̀ gùn, mo decide láti bá kan náà àwọn criminals tó ti wà ní custody tẹ́lẹ̀ sọ̀rọ̀. Ó dẹ̀ agree láti sọ pé ìwọ ló rán òun níṣẹ́. Ìgbà tí yẹn ti ń pẹ́ jù, tí investigations ti ń pẹ́ jù, mo decide láti eliminate criminal yẹn. Lẹ́yìn ìgbà yẹn mo ní kó confess, kó admit pé wọ́n ló ṣe. Mo rí pé orí ẹ le, a gbé ẹ lọ sí court. Bàtà dé court, mo rí pọ́n tí ń fagùn náà. Mo decide láti engage àwọn guys kan pé kán bá mi kidnap ẹ. Gbàtàn kidnap ẹ tó di pé mo rí pé orí ẹ le, mo ṣàgídí, mo eliminate gbogbo wọn. Mo fẹ́ kó bá mi tighten every loose end. Anybody tó bá máa fẹ́ dí mi lọ́wọ́, I want you to take them off. Mi ò fẹ́ fún wa lára. And at the end of it all, OJ.
After the list.
Yes.
OJ.
Yes.
D.
Great. Thank you. After yẹn ló escape. And why? Eventually, Lillian caught up with you. Ó fẹ́ máa ṣàlàyé fún Lillian. Ó dẹ̀ eliminate Lillian. Ìyẹn ṣàṣojú ẹ̀.
Ó ṣojú mi.
Yes. Ó tún escape. Ó dẹ̀ decide láti kidnap ìyàwó ẹ̀. Because mo mọ̀ pé tí n bá ti kidnap ìyàwó ẹ̀, màá rí ẹ definitely. So dá mi lóhùn. Àwọn mélòó ló ti sọ fún?
Ibi Ibi ẹ̀mí ṣe sùúrù.
Answer me!
Ọ̀gá wa nìkan mo ti sọ fún.
Ọ̀gá wa?
Ọ̀gá wa nìkan.
Ọ̀gá wo?
Ọ̀gá wa Afọlábí. You're under arrest!
If you move, máa fi wọ́n fọ́ orí ẹ̀.
Àṣé wọ ni? Ìwọ ló wà nínú òkùnkùn tó ń tàfà sínú ìmọ́lẹ̀. Inú mà jìn o. Ẹni agbójú okùn lé òjò ẹni àgbà. Èmi wá rò pé èèyàn gidi ni ẹ́. Mo tún fọ̀rọ̀ lọ ẹ. Mo sọ tinú mi fún ẹ. You are a disgrace to the force.
Wá, ìyàwó mi ńkọ́? Ìyàwó mi ńkọ́? Baby, I'm sorry. Hope you're good. Sure, okay. Dá mi lóhùn.
So you were cheating on me? You have the guts. Eh? Pẹ̀lú tí mo ṣe nífẹ̀ẹ́ tó, mo gbẹ̀rí ẹ̀jẹ̀ fọlọ́pàá, mo ní mo mọ ọkọ mi dáadáa. Àṣé mi ò mọ̀ ẹ́. Ó wá pín mi àtọmọ mi sínú wàhálà. Take me out of here.
Má bínú.
Take me out of here.
Má bínú, baby.
Just take me out of here. I want to go.
Give me an excuse to empty this magazine into your skull.
Arrest the idiot. Go.
Inú ènìyàn jìn gan o, ó jìn gan. Ta ló lè rí inú ọmọ ènìyàn? Yeah. Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́gùn o? Káfẹ́fẹ́fẹ́ kárí fùrọ̀ adìyẹ, kẹ́yìn fọ́kàrọ̀ ọmọdìyẹ tó ní roko. Nígboro ayé mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ní ìtàn ayé o, sọ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ o, a ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ. Máa yọ wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni o, a ní èyí tí a kò ṣọ́. Nílé ayé o, aginjù ìbẹ̀rù rèé. Bàbá ta ni yóò ṣíwájú? Bàbá ta ni yóò ṣíwájú kò ká lọ o. Ọ̀nà àjò yìí jìn gan, inú ọmọ ènìyàn jìn gan gan gan. Ẹ̀rù wáyé bá mi o, kí là ń lé gan o, kí là ń wá gan sẹ́? Níbo là ń lọ tako rọkọ̀? Ẹ̀dá wí fún mi yé. Kí là ń lé?